Olúalọ́, if there is anybody telling you that ọ̀rọ̀ yẹn ti lo odò lọ mọ́mi, wàláì, odò dì. Number one, o post sórí Facebook page yẹ pé Falana Chambers kọ lẹ́tà sí mi wípé kémi lọ ṣe sorry, kí n dẹ̀ stop gbogbo ohun tí mò ń ṣe for defamation of character. Mo mọ comment tí mo rí l'under post yẹn. Even the people that will come on my page and say, "Ah, Rotimi o ṣe òkìní kan," I saw their post. I saw their comment l'under post yẹn pé hey, wọ́n á kọ́ lẹ́kọ̀ọ́ sìn, wọ́n á kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n á ṣe. How many of you lẹ rántí? There is nothing that came out of it. An insider told me pé ẹni tó close mọ́ bàbá Falana, pé báwo ni mo ṣe máa rò pé irú bàbá Falana gan máa descend so low in accepting such task, pé wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ ọlọ́mọdà, ìwọ ni the last person tí wọ́n rí pẹ̀lú ẹ̀, where is she and her children? Ìyẹn lọ, ẹ gbọ́ nǹkan kan mọ́, ẹ̀ẹ́dẹ̀ béèrè. Do you know that Olualo went as far as using a student lawyer in Canada? Bó tiẹ̀ ṣe pé mi ti wà ní US. Do you know that they sent a letter to me that I should desist from defaming the character of Olualo just because we are asking a simple question? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, mo tiẹ̀ máa post lẹ́tà yẹn kẹ́ ẹ lè mọ̀ pé mi ì parọ́. And gbogbo ìgbà tí Canada lawyer máa send email sí mi, àwọn ọlọ́pàá gangan náà edit petition sí nǹkan tó ní ẹ̀sùn mẹ́ta tó lágbára jù náà fi kan. Ó jọgá tó kò jọgà tó, ṣé kò máa fẹsẹ̀ méjèèjì tílẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ bá wá rò wípé ọ̀rọ̀ Olúalọ́ ti lodò lọ mọ́mi, ẹ̀ ń ṣeré ni o, torí wípé reason tó ṣe tutù díẹ̀ ni wípé wọ́n pààrọ̀ ọlọ́pàá, wọ́n pààrọ̀ ọ̀gá ọlọ́pàá kan lẹ́kọ̀ọ́ tí the new one tí wọ́n bá gbé wá bá ti settle down dáadáa, Olúalọ́ máa gbọ́ awífúnni kó tó dání bá bá àjàkadì ni. Náà gbogbo ẹ̀yin tẹ́ wá ń bú mi ńgbà yẹn, ẹni ní bòdì Rótìmí ti fẹ́ rówó perú Olúalọ́ lẹ́jọ́ kìnnìkan kìnnìkan, láìmọ̀ wípé wùrọ̀mìmí tó ń jó lórí omi, abẹ́ omi ló nílò ẹ̀ wà. Gbogbo ẹ̀yin fàájà partners, mo dúpẹ́ lọ́wọ́ yín, mi ì lè kọ́yọ́ yín kéré láéláé. Thank you so much, torí wípé ènìyàn láṣọ. Some of you stood up and said, "Oh, lè mọ dá owó lọ́ọ̀yà san sẹ́ẹ̀. We want to be part of this moment," and you have never disappointed, not even once. Your commitment, your love, your advice, your encouragement. Finally, àwa ṣe débi pé ọlọ́pàá ní láti invite Olúalọ. Ó wá ya gbogbo yín lẹ́nu pé àṣefàájà ò ṣeré rárá. Àwa tún wá sọ nǹkan kan pé Olúalọ ti yọjú sáwọn ọlọ́pàá ń sìn, gbogbo papers tó yẹ kó kó wá kò kó dání, torí pé Nàìjíríà náà lófin ni. Olúalọ wá sọ nǹkan kan ní meeting yẹn nígbà tó attend sí invite yẹn. Ó ní gbọ́ nítorí nígbà tí wọ́n ń drag òun pé kó ń provide àwọn, lóòótọ́ òun ni the last person tán rí Ìyábọ̀ pẹ̀lú ọmọ méjì, pẹ̀lú oyún inú ẹ̀ tó gbé wọn lọ sí France. Ok, ìwọ ni the last person. Ó gbé torí pé ọ̀rọ̀ yẹn dẹ̀ ti lé, òun ti kọ lẹ́tà sí French Embassy. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì nínú ilé, ẹ̀ mọ́ gbọ́ ọ̀rọ̀ yìí, torí wípé tó bá jẹ́ ọ̀rọ̀ ọmọ yín náà gbé wá síwájú mi, I will stand up for you. Wọ́n wá Olúalọ́ ní òun ti kọ lẹ́tà pé kí wọ́n deport ẹ̀, because mi mọ reason tí ìyàwó èhó lolúalọ́ will be seeking asylum with all the other allegations tó ṣe ní Italy tàbí ìtò ẹsẹ̀ tó ní ní Canada, ká tó wá sọ ti England. Kí ni reason tí Ìyábọ̀ ṣe ń seek asylum? Ipò ń dẹ̀ tiẹ̀ tí wá kọ lẹ́tà pé kí wọ́n deport ẹ̀. He is speaking to mumu people.
Ibi tí mo wá fẹ́ land ọ̀rọ̀ mi sí náà for now lélẹ̀, kí n gbé àwọn èèyàn wọlé. If Olualo said it to the Nigeria Police Force láti bí oṣù 2 nsìn, Olualo has not provided the Nigeria Police Force with the copy of the letter. Àwọn wo ló kọ lẹ́tà sí? Because IPO tó wà nídìí case yẹn pẹ̀lú àwọn ọlọ́pàá pẹ̀lú zone ibi tá a gbẹ́jọ́ lọ, they been waiting pé t'Olúalọ́ bá provide the details yìí, òun làwọn náà fi máa wá follow up, because ó di dandan kárí Ìyábọ̀, ó di dandan kára àwọn ọmọ yẹn. Mo wá sọ nǹkan kan tẹ́lẹ̀ tí mo dẹ̀ máa sọ lẹ́nu. If ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, tí ẹbí Ìyábọ̀ kankan tó bá ní ọwọ́ sí irú inú ìgbèkùn tàbí inú ìgbádùn tí Ìyábọ̀ wà, tí ẹ fẹ́ jẹ́ ká rí Ìyábọ̀, irú ẹbí bẹ́ẹ̀ ó mọ̀ filẹ̀ bora bí aṣọ nífọ̀nàfọ̀ṣù. Tó bá jẹ́ èmi tí mò ń sọ̀rọ̀ yìí ló di ọ̀la tí mo gbẹ̀yìn bẹ́bọ jẹ́ pé bẹ́ẹ̀ bá ti mú wa máa dákẹ́ lórí ẹ̀, kí Elédùmarè máa fi mí pa ìyá mi lẹ́kúnṣẹ́. Tá a bá rí ọlọ́pàá kankan tó ló ń fẹ́ gbẹ̀yìn bẹ́bọ jẹ́ lórí pé à ń wá Ìyábọ̀, ó kú ni ó nù ni pé òun wá jọ́lọ́pàá, òun fẹ́ máa fi gbá kan bọ̀ kan nínú, irú ẹni bẹ́ẹ̀, iṣu ọmọ ò ní jiná fún jẹ. Finally, ẹ̀yin Christians, some of you pastors are of the opinion that Christianity is not religion. After all, Christ did not create Christianity, but you are Christ-like ni Christianity jẹ́. I have a question for you. How can you boldly come out and say you are a Christian? You are behaving Christ-like when there is no truth in you. One. Number two, Jesus himself said that gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn rere, tí ó bá ní agbo àgùntàn 100, tí ẹyọ kan bá sọnù, if one goes missing, a good shepherd will leave that 99 in a secure place and he will go out to find that one that is missing. How can the Association of Nigerian Christians say that it is Christ they are looking up to as the author and finisher of their faith when a family, a mother is weeping? Gbogbo evidences tẹ́ ní kí n kó jáde, gbogbo nǹkan tẹ́ ní ó yẹ kí n ṣe ni mo ti ṣe. Lẹ́yìn ìgbà tá a ti wá ṣe gbogbo kínní, ààrí kankan nínú yín mọ́ tó sọ̀rọ̀. Wọn ò tún ní gbúròó yín mọ́ sí rere ní gbogbo ẹ̀yin èèyàn rádaràda yìí. Where is the truth in you? Ẹ jẹ́ ń jẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ jọ, ẹ̀yin tí ẹ bá ní WhatsApp number Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ẹ bá mi send ẹ̀ sí +2348092906250, +2348092906250. Ẹ jẹ́ kí n mọ̀ gbé wa wá sí òkè. Atóbijù World Outreach, ẹ káàbọ̀ sí orí ètò wa lẹ́nìí. Thank you so much. Ṣé wà ń bẹ̀?
Hello.
Hello, sir.
Nǹkan ò ní ṣe. Ẹ káalẹ́.
Yes, sir.
Ẹ kú ọ̀rọ̀ lù.
Yes, sir. Ta lè lè? Okay. A ti ń gbọ́ yín, sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Ẹ kú ọjọ́ gbogbo.
Yes, sir.
Láíláí àní gbọ́kùn.
Àṣẹ Èdùmàrè.
Olóòótọ́ máa ń láyà bí kìnìún. Wọ́n láà lé aláǹjakọ̀ òkúta. Wọ́n láà lé à ń jẹ́dún ara. Wọ́n.
La lé igbó la fi ṣe ilé, ọ̀dàn la fi ṣe ẹ̀wọ̀n. Ẹni bá perí rẹ fún ibi, ó máa kú lójijì.
Àṣẹ Èdùmàrè, bàbá.
Léèyàn bá ń ṣe nǹkan rí, èpè òkè ràn. Léèyàn bá dẹ̀ ń ṣe nǹkan ibi kan, máa súre fún ibi, máa padà lé bá ní.
Bẹ́ẹ̀ ni.
On what you are standing for, you did not ask for much because nǹkan ti bàjẹ́ gan tó pọ̀ o. Bọ̀ ó ṣe ní láàánú pé ní Nàìjíríà, ẹni tí ò bá lọ́lá, tí ò bá lówó, wọn ní gbóhùn ẹ̀ lókè. Ṣùgbọ́n Ọlọ́run máa ń bojú wọlé tó máa ń ṣàánú àwọn tí ò léèyàn. Ọ̀rọ̀ sì ń bọ̀ tó pọ̀ gan. For two reasons. For two reasons. The body of Christ, pàápàá Catholic Church. Prophecy ló ń ṣẹlẹ̀ yìí. In the year 2002, yeah, thereabout. Mo wà ní ìgbélé ọdún kan láì rọrùn. Year 2000 December títí di 2002 January. Mo wà ní 365 days, alua náà ń pè ní Muslim, to seek for nothing but divine direction. Mi ì fẹ́ pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ. Ọ̀rọ̀ yìí, bá a bá jí dédé sọ wípé tó bá ti sọ́sọ́ tàn báyìí, ẹnìkan jẹ́ Rótìmí. Ó máa dìde fún àwọn aláìní. Bàbá yẹn tún fi mí sí ìgbélé ọdún 3 lẹ́yìn ọdún kan yẹn. Are you with me, sir?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ọdún 3 yẹn, lẹ́yìn ìgbélé ọdún kan tó fi mí sí ọdún 3, tó wá fi mí sí ọdún 7. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe accidental o. Tọmọdé ò bá bá ìtàn, á bá àròbá, àròbá sì ní bàbá àtọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń hail àwọn èèyàn, tó ń fa àwọn èèyàn sínú ìdè yẹn, gbogbo wọn náà sì máa padà sunkún if care is not taken. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, àkọọ́lẹ̀ ní sà, ó ti wà. Bọ̀ ọmọ àlè pọ̀ nínú Christian body, ọmọ àlè pọ̀ nínú Islamic, ọmọ àlè pọ̀ nínú ìṣẹ̀ṣe. Kò dẹ̀ ní máa lọ báyẹn. Ẹnìkan ló máa dìde tí gbogbo wàá fi máa dẹ́kun. Nobody is an angel, but tí ẹ̀rọ bá jáde, ká tún bẹ̀ ṣe. You are not asking too much. Báwo ni wọ́n ṣe máa bímọ tí ò ní mọ tọ́mọ ẹ wọlé sí?
Nínú Christendom.
Ewúrẹ́ tó bá sọnù á wà náà. Ewúrẹ́ tó bá sọnù, olówó ẹ̀ máa wà.
Bẹ́ẹ̀ ni.
So we understand what is really going on. The prophet Olualo is a person I knew. Wow, close. Èmi àti Prophet Moses Muideen Kasali la jọ dàgbà ní Ìjókòdó níbẹ̀ yẹn lọ́nà handicap. So ọ̀rẹ́ ló jẹ́ sí, ọ̀rẹ́ ni wòlíì Àyàgbọ́ Jésù wà ló jẹ́ sí wòlíì Ezekiah. So Ezekiah ni ọ̀gá sí Prophet Olúalọ́.
Bẹ́ẹ̀ ni, you are right, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run dẹ̀ gbé Prophet Olúalọ́ dìde. Fine. If there is anything that is spiritual concerning you and your wife, family, tó bá dẹ̀ bèrè ọmọ wọn, you go and explain, simple as ABC. If thing kankan máa ń ṣẹlẹ̀ in the Western world, probably on documentations, explain to them simple as ABC. Tọ́lọ́run bá ní kẹ́ ẹ má sọ̀rọ̀, tọ́lọ́run bá ní kẹ́ ẹ má sọ̀rọ̀, then you give the reasons why God say you must not talk. Ìyẹn ò tí ì la nǹkan kan lọ. Bóyá ọmọ yẹn kú o, bó sọnù o, òbí àfẹ́ mọ̀ náà. So that is what is happening. You are not asking too much at all, at all. Nǹkan ti bàjẹ́ gan lábẹ́lẹ̀ o, tó pọ̀ gan.
Ó bàjẹ́.
Àwa náà ò gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀. A ò fẹ́ sọnù ní irú àwọn ọ̀rọ̀ báyìí tá à ń gbọ́ wa dẹ̀ change. Nobody is nobody. We are all human, liable to error. Everybody must stand for corrections. Ó ṣe yẹ ká yé rí nìyẹn. Ọjọ́ sí ọ̀rọ̀ ṣì ń bọ̀ o. Ọ̀rọ̀ ń bọ̀ gan. Bọ́ǹbù tó bá jáde sáfẹ́fẹ́, ilẹ̀ àárọ̀. Àwa ṣe tá àti kú nítorí òótọ́ ọ̀rọ̀. Ikú kan ló máa pẹ́ nìkan.
Ikú kan ló máa pààyàn, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run gbọ́, tí àsìkò bá dẹ̀ ti tó, ẹnìkankan tí ó lé wa kó lórí ayé ò sí o.
Kò sí.
Ẹ jẹ́ kí n rọra fi mọ́ báwọn nǹkan ò ní ṣe yín.
Ẹ ṣé, bàbá mi, mi ní wá yín tì, a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ ṣé, ẹ ṣé, bàbá mi.
No.
Ẹ ṣé. That mothers will be in Olualo's camp as at today, and they are calling biblical God, they are calling Jesus, they are calling God. How? Godfather, ẹ jẹ́ kí n gbé yín sókè.
Ẹ kálẹ́ o, gbogbo lé.
Ẹ kàlẹ́, bàbá mi. Wọ́n ti send nọ́mbà Prophet Ṣẹ́gun sí comment section, mo ti rí.
Nọ́mbà yẹn, ok.
Mo ti rí, mo ti rí.
Ọdún sẹ́yìn ṣe 666 wà nù ẹ̀ six.
Ẹ 666 ló parí ẹ̀.
Ẹ̀ mo rántí ìjọ tí máa kọ́ bá sọ̀rọ̀, six mẹ́ta wà níbẹ̀, tó bá ti six six mẹ́ta o kò kọ́ ni.
No, six mẹ́ta wà bẹ́ẹ̀, mo ti kọ́ sílẹ̀, màá bá wọn sọ̀rọ̀.
Ẹ pé mo nínú òun náà nọ́mbà gangan nìyẹn.
Bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, general.
Ẹ wò.
Program tẹ ṣe ní last time, mo ò gbọ́ tán. Ọ́níyàn kan ní ó wà níbẹ̀ tó sọ pé pápá lórúkọ òun, tó sọ̀rọ̀ pé tí àwọn kan bá dá yìí ní pé Godfather, Bishop Andrew, àwọn bíi Mo Samuel tó bá padà lẹ́yìn yín, ibo lẹ fẹ́ fojú sí? And apparently the guy later went back to Mo Samuel láti lọ apologize. Mo dẹ̀ sọ fún Mo Samuel pé èmi ò, as a person, mo ò ní gbà, and the only reason ni pé o ò lè yẹ̀yẹ́ wá níbi tí gbogbo àgbáyé wà, kó wá lọ lẹ́yìn.
Mo rò pé mo ti ó ṣe.
Ìwọ pápá yẹn olórí.
Ẹni sùúrù, ẹni sùúrù. Bóyá ọmọ, bóyá orí general kìíní ọ̀, bóyá mo bá bishop sọ ó yé yín. Nípa ọ̀rọ̀ grandpa, a máa sọ ní kí lorúkọ ó ní reason tí mo ń sọ bẹ́ẹ̀.
Ẹ grandpa.
Mo ti ṣàlàyé fún Bishop Andrew.
Ok. Gbogbo ẹ̀yin pásítọ̀ wa tẹ wà lẹ́ngbà yẹn, tẹ́ ẹ ṣe yànfùnyànfùn ọ̀lọ́wọ́ who is Rotimi tó máa gbóná alọ́ lọ sí court, tó máa ṣe gbá, tó máa ṣàwo. Ṣèbá wọn yín gbà yà jẹ́ sọ fún yín pé pounds làwa ń pa, dọ́là là ń pa. Tó bá jẹ́ 1 billion already, ẹ tí ì rí kankan. Ẹ̀yin olórí burúkú kan sẹ́ni, kò sẹ́yìn tó lè jáde ní tó lè sọ̀rọ̀.
Kò wá sẹ́nì kankan tó ń sọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀.
Kò sí kankan. Ẹ ìkàlẹ̀ yàrá bí olórí burúkú lè yàrá Nàìjíríà lọ́sẹ̀ náà.
Kò sí kankan nínú wọn tó ń sọ̀rọ̀ mọ́.
Ẹ lè ṣoríire, kò wá sẹ́ni tó wá sọ̀rọ̀ mọ́. Olúwaná, mo tún sọ lálẹ́ yìí, ibi tí mo wà yìí, orí àpáta ni mo wà. Mo bọ́ ta torí kò sí network.
Àpáta ayérayé.
Bó ṣe wà yìí, Olúwaná, ó máa ya wèrè gbẹ̀yìn níṣẹ́.
Ẹ mọ̀ jẹ́ ó ya wèrè o, tó bá wa wá Ìyábọ̀ jáde ní ẹjọ́, ẹ mọ̀ jẹ́ ó ya wèrè, ẹ mọ̀ jẹ́ ó ya wèrè.
Pé Ìyábọ̀ jáde àti àwọn ọmọ là ń béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo orí burúkú tó ń ṣe, tó ń sọ pé fáwọn ẹbí kan lówó, ìyá kan ṣe kinní kan yẹn, no story. Ẹ produce ìyàwó pẹ̀lú ọmọ mẹ́ta.
Ìyábọ̀. Ló bá tán.
Ẹ ṣe, general.
Ẹ ṣé, bàbá mi, thank you so much. Olú aláwọ̀ tí ẹ̀ ló ya wèrè, kò ní kí kò ní rìn tó bá wa wáyà. Èmi ìfẹ́ rí Ìyábọ̀ again. Àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ tó súnmọ́ Ìyábọ̀ ju ẹbí ẹ̀ lọ, wọ́n fẹ́ rí Ìyábọ̀, torí mo mọ tí mò ń sọ. Mo Samuel ní understand nǹkan tí mò ń sọ, torí tí n bá ní kí Mo Samuel wá sọ̀rọ̀ nípa wàhálà tí wọ́n kojú lórí pé wọ́n ń bá àwọn ẹbí kọ̀ọ̀kan sọ̀rọ̀, ìgboro máa dàrú bọ̀. Mi ìfẹ́ lọ síbẹ̀ ń sìn, but ó yé ọmọ tó ń sunkún, ó yé yẹ tó rẹ̀ lẹ́kùn. Torí ẹ̀ mo ṣe ń fi àyájọ́ sílẹ̀ pé ẹnikẹ́ni tó bá fẹ́ dí wa lọ́nà lọ́wọ́ lórí wípé jẹkújẹ tó ń jẹ, lórí bí a ṣe rí Ìyábọ̀, àìdá ẹbí ẹ̀ ní, àìdá ẹbí ara ní àbójúlùmọ̀, irú ẹni bẹ́ẹ̀ ó mọ̀ fi àfàyè lẹ́ǹfọ̀ náà fọ́ ṣùrù. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Golden Sig, thank you so much, Godfather. Mi ní wá yín tì. Golden Sig.
Ẹ káalẹ́ o.
Ẹ mọ̀ kálẹ̀.
Ẹ kú ètò, Mr. Rotimi.
Yes, ìyá mi.
Ẹ lè ṣe gan. Ẹ ṣe, ẹ ṣe gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe ọ̀nà. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín o.
Inú mi dùn nǹkan tí mo bá lẹ́nu yín nígbà tí mo join live yìí, because àná èmi gan ti lọ bá Bishop Andrew pé ṣé wọ́n ní ṣe live ni, because there's something tí àǹjọ̀nà fi sẹ́mi náà lọ́kàn tí mo fẹ́ sọ. Ṣé nǹkan tí mo bá lẹ́nu yín nípa àwọn ọmọ tí wọ́n gbé fídíò kan jáde ní last week tí, ok, náà week náà ni ẹ sọ, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ náà ní ìjẹta àtàṣe ṣọ́ àwọn ọmọ tó náà mú gbó ní school yìí.
Ah.
Àwọn bí torí most of people máa fi ojú wo bíi pé báwo la ṣe bá débi àwa tá a ti wà liberated láwò bẹ́ẹ̀ o. Ṣé rá àwọn tó ṣì wà nínú church tó ti sọra wọn di ẹrú ìjọ yìí, Tó sara wọn di ẹrú àwọn pastors. Wọn ò rí bẹ́ẹ̀ o, because gbogbo èrò ọkàn wọn ni wípé Ọlọ́run ló máa bá wọn ṣe gbogbo nǹkan, gbogbo nǹkan ní àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́ ẹ̀ rí ń bẹ̀ yẹn, ìyá wọn máa jẹ́ deacon ò deaconess. Ìyá mi nínú wọn, church ló máa kú sí. Gbogbo time tó fi yẹ kán tọ́jú ọmọ, because ẹ mọ̀, ẹ wá wówó lọ, tó má ti wá wówó yẹn dé church to the next place. Kò sí pé wọ́n ń bọ́mọ wọn jókòó dámọ̀ràn, kò sí pé wọ́n mọ irú ọ̀rẹ́ tọmọ wọn ní, wọn ò mọ anything. The only thing ni pé tọmọ bá ti lè ṣe ìgbésẹ̀ kan bí ó ràn gàbí kíní, next thing ni pé àwọn wòlíì àtàwọn pásítọ̀ òfò wọn yìí, wọ́n máa jẹ́ kó máa believe pé ayé ló ń ṣe wọ́n, ẹ̀mí burúkú ló ti bàlẹ́ ọmọ yín, ẹgbẹ́ ẹ̀mí burúkú, àwọn ẹbí bàbá, ẹbí ìyá kan ni wọ́n fẹ́ jẹ́ kó rí ògo ẹ̀ lò. Ṣé ní gbọ́dọ̀ mi sọ fún yín, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Ìgbà tí mo ti mature, tí mo at least mo ti pé mo ti ju bí 18 years nígbà yẹn tí mo fi máa get admission. Ṣé mo first love ó ṣàkì mi. So ó léèyàn tí mo èèyàn tí mo dé ìsìngbà yẹn, ìlú tó wà síbi tí àwa ń gbé á tó bí 1 hour láti lé dé ibi tí mo ti máa lọ wọ park, tí màá ti lọ wọ mọ́tò títí dé ọ̀dọ̀ ẹ̀, tí màá fi débi iṣẹ́, níbi iṣẹ́ àbí nílé, ó máa tó bí 1 hour. Jẹjẹ sáré sọ story yìí because wọ́n tí mo experience ọdún àwọn ibi tójú mi gan ti ń là gbogbo. So ìgbà tí mo wá máa ti lọ, máa kí tó má tiẹ̀ mọ́ mi lọ́jà lásán, mo ti débẹ̀. Ṣé mo bí ẹ mọ̀ nǹkan tí ò ṣèyàn rí, love tí ó ṣàkì mi, tó ṣàkì mi àti ẹ̀ ìṣẹ́jú, mo ti lọ kí á mo ti lọ, bí mo lọ ṣe ohun gan, mo ti débẹ̀. Ó wá dé stage kan tí má ti wá padà dé ìmọ̀ èmi tó ránṣẹ́ tí ẹ pé kò yẹ kí n gbogbo iṣẹ́ tó rán mi kò yẹ kó ju gbàgbé 1 hour, ó pẹ́ jù kí n máa lo 4 hours, 3 hours kí n tó dé. Tí n bá dé, mo máa gbé náà kalẹ̀. Gbogbo ìgbà tí mo wá notice pé wọn ò really fẹ́ mọ nǹkan tí mo dídì ṣe, nǹkan tó ń tí òbí mi ń sọ ni pé, "Ah, ó fẹ́ káyé rí sọ sí mi, ó fẹ́ dojú tì mí, ẹ̀mí burúkú ti wọnú ẹ, ẹ̀mí burúkú ti ṣe kinní kan." Ẹ mọ̀. So ó wá dé stage kan, mo lọ, mo tún wá lọ, mi ì tún dé lọ́jọ́ yẹn gan níbi tó burú dé. Tí mo wá dé, mo ti rò pé wọ́n á pa mí kú, tèmi ti bá mi lóòótọ́, wọ́n nà mí. Ṣùgbọ́n nǹkan tó wá ṣe tí mo fi wá mọ̀ pé àwọn ìyá yóò tiẹ̀ mọ nǹkan kan, wọ́n á gbé mi lọ́dọ̀ wòlíì ẹ̀ mọ̀ káwọn tẹ́lẹ̀ náà ti ń sọ pé ẹ̀mí burúkú ni, ogun ìyá, orogún ilé bàbá ẹ̀, orogún ilé ìyá ẹ̀, wọ́n fẹ́ fi ẹ́ ṣe disgrace fún mi, wọ́n fẹ́ ṣe kinní kan pọ̀ dẹ̀, èmi ò dẹ̀ jẹ́wọ́ níbi tèmi ń lọ. So gbogbo ìtọ́ yẹ kán pè mí, kán bá mi sọ̀rọ̀, kán jẹ́ kí n mọ gbogbo bó ṣe yẹ kó rí, ìrìn tó yẹ kí n rìn, irú time yẹn, irú èjì yẹn, pé kò yẹ kí n ti ẹ mọ etí gẹ̀ẹ́tì bó tí mo tra sọ. Gbogbo àwọn ọmọ tàbá ṣe ṣe kinní bẹ́ẹ̀ la máa sábà ṣe irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n bá tún gbé mi lọ́dọ̀ wòlíì, obìnrin ni wòlíì yẹn bá ní, "Ah, mo máa ní láti ṣèpele, ẹ̀mí burúkú ń bá mi jà." Bẹ́ẹ̀ ni inú mi ń dùn pé ẹ̀mí burúkú náà lọ́wọ́ àtàchì nǹkan tí mò ń ṣe mọ́ tó ṣe rí fáwọn ọmọ yìí nìyẹn o. A lot of them, ẹgbẹ́kẹ́gbẹ́ ló mú wọn kán máa ṣe àwọn nǹkan tó ń ṣe yìí wọn, nítorí pé àwọn òbí wọn ò ní farabalẹ̀ láti pé wọ́n jókòó, kọ́ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn, kọ́ mọ orí ìrìn tó ń rìn, kọ́ mọ àwọn tó ń bá ṣeré, kọ́ mọ ibi tó ń rìn sí láti lè correct ẹ̀.
Thank you, Miss Money.
Wọ́n á gbé wọn, wọ́n á ní ẹ̀hún kọ́ wọ́n máa ṣe deliverance wọn, kọ́ máa fi wọ́n sí program yẹn.
Ibẹ̀ ni míì tí ń bá wọn ọmọ yẹn sùn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ là inú iṣẹ́ rí inú program tó tún mú wọn lọ yẹn, àwọn group tó tún jọ ń ṣe kinní yẹn, wọ́n jọ wà nínú program yẹn, wọ́n jọ wà nínú church yẹn. So the source nǹkan gbogbo tó ń jẹ́ káwọn ọmọ yẹn ṣe kinní yẹn, wọn ò ní tákùlẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọmọ yẹn dẹ̀ ṣe máa gbòòrò sí nínú ìwà burúkú yìí. Ṣẹlẹ̀ mi tó bá ti mú lọ fún dìlì, tó bá tún máa fi tọ̀ ọ̀sẹ̀ 2 sí, mo tún ti lọ. Ẹ understand? Not until tí ọ̀rẹ́ mi kan wá ṣòfófó fún wọn sí mi, wọ́n wá pè mí jókòó, wọ́n wá ṣàlàyé, kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kó lè sọ, ó yẹ ẹ get bójú mi ṣe káàtì máa lọ nìyẹn o. Ẹ understand? Relationship yẹn lọ for a while because ẹni yẹn ready, but ẹ mọ̀, èmi ò ṣe bó ṣe yẹ kí n ṣe, nítorí pé mi wọn jókòó bá mi sọ̀rọ̀. So nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ tó wà ń sìn yẹn, kẹ́ mọ̀ bó ṣe ba ayé ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi, ó máa jẹ́ obìnrin mi jẹ́ ẹni tí ò lè, ọmọ kékeré mi kò lè mara dúró. Ṣé ẹ̀ ń get kan tí mo ta? Bọ̀ kàkà tí ẹ káwọn òbí ẹ gbé jókòó, kó jẹ́ kó yé wọn, kó jẹ́ kó yé wípé à bó ṣe ń fò kiri, gbogbo àdúgbò ló ti bá sùn tán, gbogbo àdúgbò ló ń gbọ́, different ọkùnrin ló ń bá sùn, àti gateman àtolúwà àtẹlọ́kadà, wọn lẹ́mìí burúkú ni. So.
Kí ni wọ́n ti fi ba ayé àwọn ọmọ wa jẹ́? Tẹ́ bá wo society, wọ́n ṣe ń pray tó, bí church ṣe pọ̀ tó ní ìwà burúkú yìí ṣe ń pọ̀ sí lọ́dọ̀ àwọn ọmọ yìí. Ìmí nínú ọmọ tí ò tí tó kankan máa ti pààyàn. Then this religion of a thing, ẹ wò ó, máa ń fún mi ní, ó ń bí mi nínú tí àwọn tó ń jì wá church tó ṣe máa ń reason. Immediately bá ti sọ fún kankan ni wọ́n pè é lọ church mọ́, next question tó máa bí ni pé, ṣé o gbàgbọ́ nínú Ọlọ́run ni? Ẹ gbàgbọ́ nínú Ọlọ́run, ẹ gbàgbọ́ nínú, ṣé wọ́n sọ wípé èèyàn tí ò bá ti lọ church ò gbàgbọ́ nínú Ọlọ́run? Church àti pé èèyàn gbàgbọ́ nínú Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nàìjíríà sì wá rí pé ìwọ tó bá ti ń lọ church, wọ́n wá lè yàn gidi. Ní ìwà inú church yẹn làwọn èèyàn burúkú àti ìwà burúkú ló pọ̀ sí jù. Kò sí bó ṣe fẹ́ ṣe, àárín wọn làwọn nǹkan burúkú yìí, àárín wọn lẹ ti máa rí gbogbo ẹ̀. Ṣé wọn kì í wò pé báwo ni church ṣe máa pọ̀ tó lè tí Nàìjíríà ṣe rí bó ṣe rí, tí ìlú tí àwọn ìwà àwọn èèyàn sì burú tó bó ṣe burú yìí? That was be this thing tẹ́ ẹ̀ ṣe kò change anything. Ó ń pè kán wọ̀ sí sí ni àwọn kọ̀ọ̀kan fi ń lówó ni. A dẹ̀ ń sọ, à ń ké, à ń ṣe, àwọn pípé yóò fẹ́ gbé, wọn ò fẹ́ reason. Ìyẹn àwọn tó ṣe ń lọ. Ó mo ṣe sọ ní last ní ta ṣe pé ẹ̀yin tẹ̀ ṣe wà ní church, ẹ̀yin gangan gangan ní ogun ta ní ní country. Wọ́n máa ní ó yá, ẹ máa gbàdúrà, ogun lé ogun kìíní kan tí ò jẹ́ káwọn ọmọ yín ríṣẹ́, ogun tó pa kádàrí àwọn ọmọ yín ta, ogun ló pa kádàrá àwọn ọmọ yín ta láwọn àdúrà tí kí lorúkọ Táíwò Òjó ètò máa ń pa.
Bẹ́ẹ̀ni, Táíwò Òjó.
Kádàrá tó ju ogun tó ogun Nàìjíríà ta ní. Èèyàn máa ṣe, ó máa ṣe mass communication, á ṣe accounting ní school, á lọ máa ṣe ọlọ́kadà, á lọ máa ṣe tailor, á lọ máa ṣe hairdresser. Ṣé kádàrá ò ti padà? Ayé ló ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn dẹ̀ wá rí bíi normal thing nísìnyí.
Títí káwọn tó kàwé lábẹ́ irú àwọn Táíwò Òjó yẹn, lábẹ́ irú àwọn Olú Alọ́ yìí.
Wọ́n kàn lọ kàwé lásán sí i. Iṣẹ́ tó bá fi ṣe kò kàn wọ́n mọ́. Iṣẹ́ tó ọmọ wọn bá fi ṣe pé wọn tiẹ̀ kí ẹ̀ mọ́. Kọ́mọ ṣàti kàwé, wọ́n ti wá fi public university, wọ́n ti wá fi, wọ́n ti fi bùkà káàkiri ń sìn. Gbogbo èèyàn ló fẹ́ràn ọmọ ẹ̀ lọ, but wọ́n mọ̀ pé kò síṣẹ́ o. Wọ́n mọ̀ pé tọmọ yẹn bá dé, wọ́n tún máa fi sẹ́nu iṣẹ́ o. Wọ́n dẹ̀ ti wá kà sí norms, wọ́n ti kà sí normal thing. Ìlú bàjẹ́, gbogbo nǹkan dàrú. Wọ́n ti kà sí normal things. Ẹ̀rí kìíní yìí ó ń dùn mí, ó ń dùn mí. Mo kàn ó ní mo ṣe máa ń sọ pé anything téèyàn bá ti tẹ́ bá ti rí, gbogbo àtàjọ tá ti wà liberated, whatever you see, don't hide. Ẹ ní ìdá ti bẹ̀rù anybody. Àwọn gan ló ń fear because wọ́n ṣe ń gbàdúrà tó tán lọ church tó wọ́n sì bẹ̀rù. Ẹ̀rù tó wà ní ìjọ nǹkan tó jẹ́ kí n kúrò church ni. Báwo lè ṣe máa sọ fún mi pé Ọlọ́run tá à ń sìn òun ló ní agbára, tá à ń sìn, tá à ń sìn Jésù tá à ń sìn òun ló ní agbára jù? Bẹ́ẹ̀ ni gangan lẹ bẹ̀rù iṣẹ́ àtàjẹjù kọ́ domi sílẹ̀ lásán ẹ̀ nílé tẹ́.
Ọlọ́run tó fẹ́ bá yín ṣe ogun, èèyàn introduce Ọlọ́run tó fẹ́ bá yín ṣe ogun ayé yín sí yín. The same person ò lè kojú ìjọba kó sòótọ́ fún ìjọba pé nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa. Ṣé Ọlọ́run ò strong tó láti kojú ìjọba láwọn àṣírí rádaràda? Ẹ ṣe, ìyá mi.
Sí iye wọn ṣe.
Thank you so much.
Ẹ ṣe gan ni nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé, thank you so much.
Ṣe gan.
Thank you so much for the wonderful conversation. Thank you. Khadijat. Khadijat. Khadijat ṣẹwà rẹ. Khadijat Balógun, ẹ bá wa on mute. Khadijat Balógun. Ìrọ̀jọ́ Mùsùlùkùn. Rubiest one ṣẹwà ń bẹ̀.
Yeah, Uncle Rotimi, ẹ kú iṣẹ́ sà.
Ìyá mi dáadáa.
Well done, well done, well done. Kò ní rẹ̀yìn.
Àṣẹ Èdùmàrè.
Agbára agbára Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á túbọ̀ máa increase you in wisdom, knowledge and understanding. The Lord will shield, protect, will protect everything connected to you. Agbára Ọlọ́run ẹ̀yìn rà.
Àṣẹ Èdùmàrè.
And the first one tẹ́ gbé wá, òun ni mo kọ́kọ́ fẹ́ tackle. Nǹkan tó tẹ̀ bíbí ní tó jẹ́ kí n wá online wọ́n bá ìpín kàn ní mo wà bó ṣe. How can you come here and be telling us pé bóyá tọ́nà bá sọ fún yín pé kẹ́ ẹ sọ̀rọ̀ àbí tọ́nà ní kẹ́ ẹ má sọ̀rọ̀? Wọ́n náà wá èèyàn mẹ́rin, àgbàlagbà kan àtàwọn ọmọ mẹ́ta, ẹni wọ́n ní bóyá kọ́lọ́run Ọlọ́run òfò, Ọlọ́run ní òfòwò ló ń communicate sí yín tó ń
Pé kẹ́ ẹ má sọ̀rọ̀, kẹ́ ẹ sọ̀rọ̀.
Kẹ́ ẹ má sọ̀rọ̀ àbí kẹ́ ẹ sọ̀rọ̀. Wọ́n náà ń wá èèyàn. Wọ́n ní Màmá Ìjẹ̀ṣà wá àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ ẹ̀ ní pé ẹ Olúwa ló yẹ kó lọ bá wọn, bóyá kó máa ṣe kinní kó bóyá bọ́lọ̀ máa ní kó má sọ̀rọ̀. Ọlọ́run òfòwò ló ń fún àwọn ọmọ ọlọ́mọ pamọ́ àbí ló ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, ló ní kọ́ má jẹ́ kán rí wọn, kí ìyá wọn má rí wọn for years.
Irú Ọlọ́run òṣìwò lẹ̀ ń sìn, ọ̀gá? Ẹ lọ sábẹ́ ìgbélé ẹ̀, kí lorúkọ ẹ̀yin lẹ subject ara yín to untold hardship. Ta ló rán yín iṣẹ́? Ibẹ̀ ẹ better kẹ lọ jára yín, kẹ jí orí ara yín. Gbogbo àwọn doctrine òṣì tí gbogbo yín follow. At the end of the day, tẹ wá di nuisance everybody The society.
499. Thank you.
Tẹ fi 419 everybody, tẹ fi ń gbọpọlọ lọpọlọ, all productive hours àwọn èèyàn ẹ ń waste, ẹ fi àkókò àwọn èèyàn ẹ fi ń ṣòfò dànù. Ẹ lọ ṣọ́ra yín, àfẹ́rú yín lórí platform wa o.
Ọpẹ́ jọ.
Àfi eru yín ní orí platform wa. We want intelligent discourse here. Ọlọ́run òṣìwò ló ń sọ pé kọ́ máa kó àwọn ọmọ ọlọ́mọ pamọ́ àbí kọ́ fún àwọn ọmọ ọlọ́mọ ṣe nǹkan, kọ́ máa lè kọ́ máa wá declare for family ẹ̀ pé bí mo ṣe ṣàwọn ọmọ ẹni, bí mo ṣe ṣe, bí ibi tí mo gbé wọn pamọ́ sí ni, ibi tí mo gbé wọn pamọ́ sí ni. Who is telling you that Ọlọ́run máa ń sọ̀rọ̀?
Wọ́n ṣàmójú rádaràda.
Ṣẹ́yìn nìkan ẹ ta ló sọ fún yín? Ẹ ti who even told you in your widest imagination pé ẹ̀yin nìkan, that you are pair yourself with the stupid appellation of pastor nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀? Who told you you have a special grace than me? Who told you, Adeboye or Oyedepo or Kumuyi, that you have special grace better than me?
Ó sùn mí.
Kò ní dà fún gbogbo yín pọ̀. Gbogbo yín papọ̀, kò ní dà fún yín àti ìrandíran yín, ẹ̀yin èèyàn òfò, ẹ̀yin èèyàn olórí burúkú yìí.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin èèyàn tó ṣe pé ẹni àrùn ọpọlọ tó yẹ kẹ́ ẹ lọ kẹ́ kó tó treat on time, that you now became monsters to the society. You became stronghold to us in the society. Ẹ wọ ẹ̀dẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ọlọ́run á pa yín rẹ́ lórí àlàyé ìrandìran yín ní nǹkan.
Àṣẹ
Ọlọ́run á useless pẹ̀lú gbogbo owó tẹ̀ tí amass àtàwọn ọ̀gá yín.
Àṣẹ
Ẹ̀yin èèyàn rádaràda, tẹ mú gbogbo society tẹ sọ́ di rédèrèdè, tẹ sọ́ di rédèrèdè. Àwọn ọmọ ọlọ́mọ, ẹ bá yé wọn jẹ́. Ẹ mú gbogbo àwọn parent tó yẹ kó jókòó táwọn ọmọ, tó yẹ kó máa tọ́ àwọn ọmọ wọn nínú ilé, kó máa express, kó máa show love, kó máa show how to treat their fellow human being. You will subject them and summon them to one stupid camp from Monday to Sunday.
Sunday, bẹ́ẹ̀ ni.
Ráyè wọn, wọn ráyè family, wọn ráyè anybody. Àwọn ọmọ náà wá dìde rédèrèdè street ní school, wọ́n fa gbó, wọ́n fa sìgá, wọ́n fa colos, wọ́n fa oríṣiríṣi.
Ó ti pọ̀ jù.
Àwọn obìnrin daṣẹ́wó kiri.
Ó ti pọ̀ jù.
Wọ́n fa colos, wọ́n fa oríṣiríṣi. Àwọn obìnrin daṣẹ́wó kiri nínú society. Is it only our society that is spoiling, spoiling, spoiling the world? Why has moral just eloped Nigeria all of a sudden?
Ó ti pọ̀ jù.
If not for the work of all those idiots that created churches and stupid facilities, calling them camps in the society. Tí ò síṣẹ́, tí ò sí kankan. Wọ́n mú gbogbo industry wa, wọ́n bà ayé gbogbo industry wa jẹ́, wọ́n rà mọ́lẹ̀, wọ́n convert ẹ̀, wọ́n sọ di church. Industries that are meant to be producing and employing graduate. Wọ́n fi àwọn ọlọ́pọlọ, kí lorúkọ ẹ̀, wọ́n mú gbogbo ọpọlọ wọn, wọ́n gbà tán. Wọ́n subject àwọn ẹni ẹlẹ́ni, wọ́n control brain wọn from Monday to Sunday, Monday to Sunday. Ẹ ṣáà máa wá, ẹ máa wá, ẹ máa wá, so that káwọn yẹn kọ́ máa kúrò ní radar wọn, so that they can continuously kọ́ máa brainwash wọn, kọ́ àwọn yẹn máa ní time to sit down and think outside them. Ta ni ò mọ gbogbo logic òṣì orí burúkú tó ń ṣe tó yẹ pé
Wọ́n ti cast sẹ́.
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. You just want these people to continually be under you so that you can continue.
Wọ́n ti cast.
Wọn ò ní listen to any other person or they won't have time to even reason out of the box for themselves so that you can be able to control them. Èmi ò fún ẹ̀yin èèyàn òṣì yìí.
Ah, lè
Ẹ má máa sọ orí ẹ̀ lórí platform ọba tolerate gbogbo nonsense lórí intelligent discourse on this platform on how to move our society forward, on how to convert all this stupid facility church back into warehouse and all this camp into
Into industries. Thank you so much. Thank you so much. Ọláyínká. Ọláyínká. Rashidat. Ọlá Ọmọlá.
Yeah, Mr. Rotimi, ẹ kálẹ́.
Ẹ mọ̀ kálẹ̀.
Yeah. Ẹ kú ètò náà.
Ẹ wò ó lágbára.
Ọlọ́run túbọ̀ bá fún yín lókun àtagbára àti làákàyè láti máa fi tukọ̀ ètò náà.
Àṣẹ Èdùmàrè, bàbá.
Ẹ̀rí problem ta ní ní Áfíríkà ó pọ̀ gidi gan. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ jẹ́ kí ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ ni. Ṣẹ́rí tí ọmọ èèyàn tẹ́bí bá pa ọpọlọ èèyàn nígbà míì, kò ní jẹ́ kó ronú jinlẹ̀ láti mọ ta lọ̀tá, ta ní ọ̀rẹ́. So mo rí i pé wọ́n really weaponize artificial hunger ni, because artificial hunger lèmi rí sí. Wọ́n subdue àwọn èèyàn, wọ́n jẹ́ káwọn èèyàn mọ ọ̀nà àti là. So everybody, tẹ́ bá dẹ̀ wò, àwọn ẹni tá à ń wí, àwọn tó dá camp lẹ̀ káàkiri, àwọn ni weapon tí wọ́n lò against wa. Àwọn èèyàn rò bí pẹ́sìn ni wọ́n gbé dání, torí èmi ò kí ń takò ẹ̀sìn. Kò bá máa ṣe awo, nǹkan tó wù ẹ́ tó fẹ́ máa ṣe nìyẹn, má fi affect any other person. But tá a bá wò ó ní àwòjinlẹ̀, ní ta wò ó, Yorùbá ni mo fẹ́ gbìyànjú láti máa sọ, ta wò ó ní Ta wò ó fínífíní, ẹ ṣe, ta wò ó fínífíní, a rí i pé wọ́n gbé agenda wọn, a communicate tí wọ́n, àwọn arábí ni àwọn aláwọ̀ funfun.
Fínífíní.
A communicate tó issue ní 1973, according to a document, ni pé láti subdue àwọn èèyàn, pé kí ètò ọrọ̀ ajé wọn máa gbòòrò so that àwọn á lè máa padà máa jẹ gàba lé wọn lórí.
Henry Kissinger wà lára wọn, Henry Kissinger report, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe. So now, kíní yẹn, ibẹ̀ ni wọ́n ti ara device wọn ni pé kó gbé, kó weaponize ẹ̀sìn. Kò dẹ̀ sí ẹ̀sìn tó lè weaponize ju Christianity lọ, because wọ́n rí i pé dummy ni àwọn èèyàn tí wọ́n ń follow ẹ̀. Ìpìlẹ̀ Christianity tí wọ́n fi ṣe àtẹ̀gùn ẹ̀, tó fi ṣe foundation ẹ̀, irọ́ ni wọ́n fi tú, lọ́ fi mọ foundation yẹn. Foundation, nǹkan tí mo sọ pé irọ́ ni wọ́n fi mọ foundation yẹn ni wípé ẹ lè sọ fún mi pé mo ṣe Ọlọ́run tó dá sánmọ̀ àtilẹ̀, tó lágbára àti dá sánmọ̀ àtilẹ̀, tó dá mi, mo ṣẹ̀. Ìgbà tí mo wá ṣẹ̀, ó wá ń wù ú láti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ó wá ń láti rán ọmọ ẹ̀ kan ṣoṣo tó bí, ó láti rán wá fún mi pé èmi tí mo dẹ́ṣẹ̀ yẹn náà ni kí n pa, ẹ̀jẹ̀ tó bá wá ta sílẹ̀ láti orí àgbélébùú, òun náà ni a wá fi ṣe ìràpadà ẹ̀ṣẹ̀ tí mo. No, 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 commonsensically kò bá làákàyè mu, logically, spiritually, kò sí ọpọlọ kankan tó wà ń bẹ̀, kò sí ọpọlọ kankan tó wà ń bẹ̀. So látara bẹ̀, ẹ wo bó ṣe wá gbé wá, wọ́n ti rí i pé àwọn èèyàn tó ń tẹ̀lé kinní yìí, àwọn èèyàn tó òkú èèyàn nínú ọpọlọ ni. Ẹ̀hẹ́n. So wọn bá kàwé, wọn bá jẹ́ professor, wọn bá jẹ́ professor of whatever, tó bá ti lè wọnú ẹ̀sìn, ẹ̀yẹn béèrè lọ́wọ́ professor of mathematics pé one God plus one, one one plus one plus one and is equal to three. Ẹ̀yẹn wá béèrè pé one God plus one God plus one God and is equal to one. Kò make any sense. So wọ́n rí pé àwọn èèyàn, nǹkan tó lè ṣe ni tó lè wọ́n easy láti manipulate. So wọ́n lọ gbé, wọ́n lọ weaponize ẹ̀sìn yẹn, wọ́n wá gbé wá fún wa. Ẹ wò gbà táwọn people ìbẹ̀rẹ̀, bíi wildfire lọ ṣe move, wọ́n fi dọ́là kún ni. Muslim background lèmi ní, Alhaji ni màmá ni dad mi, Alhaja nìyá mi, àmọ́ Christian school ló mú wa lọ. Ṣé mo kò tẹ̀ sí kó máa ṣe lọ sí Christian school tí wọn ò ní Christianize yẹ. So logically, wọ́n ti Christianize àwa bá máa ṣe ń dàgbà. Ẹ pé bàbá mi láti máa pray ni pé, "Ah, Ọlọ́run jẹ́ kí ọmọ yìí tiẹ̀ máa ṣẹ̀sìn o, kó tiẹ̀ máa kírun." You can't force me to be Muslim, because even your religion have said you can't force anybody to be like Rafidin ni wọ́n wí, there is no compulsion in religion, so you can't force me to be Muslim. Ṣé get? So à ń lọ sí church, à ń ṣe gbogbo àwọn kìnìún yẹn, until tá bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn logical question tó ń sọ fún wa pé is a mystery. Ibi táwa yìí ti ṣí ara wa lẹ́nu yẹn.
Ẹ ṣé, bàbá mi.
Nígbà tá a rí kinní yẹn tó ṣe ń bọ̀ ní 90s, wọ́n ti lè dálẹ̀ tipẹ́tipẹ́ wa, àmọ́ ńgbà tó gbòòrò gangan, ó di pé ọkàn ẹni nígbàgbọ́ ẹni. Ẹ bá wo bẹ́ẹ̀ sì yẹn ṣe ń bọ̀, ẹ sì máa gbọ́, ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ìwọ kò gbọ́dọ̀ jẹ́rìí èké, ìwọ kò gbọ́dọ̀ ṣe kinní kan, ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Ṣe mọ̀ pé yẹn sì ń bá common sense mu?
Wọ́n ń kọ́ wa ní moral value lọ́wọ́n level yẹn.
Gbogbo àwọn kinní táwọn bàbá wa ní nìyẹn gan tó gbé Bible àti Quran wá náà. Táwọn bàbá wo mọ̀ pé karma wà ní ṣe bí tán preach nìyẹn pé n tó bá ṣe ló máa gbà.
Bẹ́ẹ̀ ni, ṣe rí, tá a bá fẹ́ tọwọ́ bọ ìyẹn, a máa lọ fà o. Nǹkan tẹ̀mí fẹ́ wà áfítà ni pé àní àwọn kan wà tó jẹ́ pé wọ́n fi kinní, kò sẹ́sìn tí ò ní aburú. Ṣe rí, kí point kan wà nínú Bíbélì yẹn tó sọ pé "Put all things to taste and hold fast to the truth." Nǹkan tó ṣàwà ilẹ̀ nìyẹn. Tábà wá ní ká tọwọ́ bọ gbogbo ẹ̀sìn kọ̀ọ̀kan, kò sí èyí tí ò láburú, ibù èyí tó ní àwọn bàbá wa ń ṣe yẹn. So nǹkan tó ní kálukú subscribe sí ṣáà má ti fi affect any other person.
Ìtorí ẹ̀ lè gbé lórí péjì wa, à ń promote truth, love and humanity ló bá tán. Ẹ ṣé bàbá mi. Truth, love and humanity, truth, love and humanity la gbé dání. Ẹ ṣé.
Thank you. Ibi tẹ́mi náà stand sí nìyẹn.
Ẹ ṣé bàbá mi.
Àmọ́ pé kí wá di pé a máa sọ pé mo ò fẹ́ jẹ́ ká lọ síbẹ̀ yẹn.
Ẹ ṣé bàbá mi. Yeah. Mo Samuel lọ́yà, ẹ jẹ́ n sáré gbé yín sókè torí mo fẹ́ lọ ṣe groceries.
Alẹ́jẹ̀rì gbogbo iléeṣẹ́ wa.
Ìyá mi dáadáa.
Ẹ jọ, àkọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí máa yẹn ti stop. He still goes to church. Kó má máa preach Bible fún wa bí báyìí. Kò sọ̀rọ̀ pé ẹ̀sìn, we don't know anything about ẹ̀sìn.
Ẹ̀sìn bẹ́ẹ̀.
We don't do ẹ̀sìn here. We do truth, love and humanity. That's what we do here. Ṣé tó kàn wá pẹ̀lú ẹ̀sìn? And before they brought this religion, we had our values. Nǹkan tó wá láti mọ̀ pé kò dáa kéèyàn máa pààyàn, láti mọ̀ pé kò dáa kéèyàn máa jalè, àwọn kan ló kọ́ wa ní gbogbo yẹn. We had all those things, and if you really look at their Bible wòlé tó gbé wá yìí náà, tá a bá wò dáadáa náà, àti mọ̀ pé most àwọn nǹkan kan wà tó yẹ pé wà nínú ẹ̀sìn wa náà tán ti fi sínú Bible yẹn. Wọ́n ti rí wa tán, wọ́n ti mọ̀, wọ́n ti gbọ́ ọpọlọ wa lọ, ọpọlọ wa ti lọ, so wọ́n mọ àlè rórí. Nígbà tí illiterate bricklayer kan tó gba graduate tó interpret fún, tó máa kóra wọn kiri. Wọn náà wọ́n wáṣẹ́, wọn máa lọ sí church Monday to Friday, wọ́n á lọ sí church, wọn ò ní lọ wáṣẹ́. Ṣé inú church yẹn náà ti máa wá mú wọn pé kán wá ṣiṣẹ́? Wọ́n kó rí burúkú wọn síbẹ̀. Wọ́n because at times when I look at some people, me, I don't even know bá ṣe fẹ́ ṣe, because even our àti ṣe Christianity, we thank God I wasn't deep into it and all that. They need to go, we need to go for mental evaluation, torí mi tẹ̀ mọ́ bí mo ṣe survive it. Now that we are now reasoning logically, that we are looking at it logically, that is when you now realize that èmi náà mo ti yọ̀dẹ̀ rí now for me to believe all this nonsense. Ẹ̀hún náà fi kó àjà àwọn bàbá òṣì yẹn. Then Tolúwa lọ, we are not relenting ànígbà until Ìyábọ̀ comes out. There's nobody, even kò jẹ́ brother Ìyábọ̀ ló ta fẹ́lẹ́fẹ́lẹ́.
Á dáná sára, bẹ́ẹ̀ ni mà.
Ó máa gbà sára ni, ó máa gbaná jẹ ni.
Àmọ́ tá à ń sọ.
Tó lè ṣe. Yes.
Àmọ́ tá à ń sọ.
Even that time we knew he was lying, but a kàn fẹ́ jọ́ kó mọ̀ yìí pé orí òun ò pé ni when he came, because unfortunately, ṣe mọ̀ pé nǹkan tó sọ fún ló wá sọ. Ó kó lawyers mẹ́ta dání, so nǹkan tó wá sọ fún nìyẹn, because in what capacity would he be able to request for Iyabo's deportation? As kini ó lọ request for deportation? Up to this moment, you haven't given us the letter. We've been waiting for him, and is this, we are not going to wait for him forever. Anybody bájọ ọlọ́pàá ni tó bá ta fèlèfèlè, á máa fàájà ni. Anybody tó bá ti dá sí, tó bá sọ pé you won't allow justice to be served, á máa fàájà ni. You came there, you were saying that kìnìún kan kìnìún kan, ìwọ àwọn èèyàn gbé passport wọn lọ báyìí, wọ́n ń gbàdúrà fún ìwé ìgbélú, ẹlẹ́yìn gbàdúrà fún ẹ, bá wọn ṣe ìwé ìgbélú, ẹ bá wọn ṣe visa for the past 9 years. Ìyàwó ẹ̀ ti wọ̀ ó mọ bí tíyàwó ẹ̀ wà, olóń seek asylum. So because she's seeking asylum in France, ó cut gbogbo family ẹ̀ off. Is there any law that says that she should not get in touch with people? Àkókò accuse ẹ kò ṣe anything. Ṣàgbéyàbọ̀ jáde lásán with the children. Nobody said you did anything to them.
Gbé wọn jáde.
Just bring them out. I want to Ìyá Ìjẹ̀ṣà wants to see her daughter and her grandchildren, the three boys. Nǹkan tá a kàn béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Nobody said you did anything. So wọ́n ló mọ nǹkan tó ṣe. Tí wọ́n bá ṣe rí rárá, ara kì í wà yá wọ́n là ń ṣe pé ẹni tí tó bá wúwo ìpèlèpè máa kùnà. Ìpè yẹn gan ló lè ṣe. We will continue to ṣe pé
There's nothing in fact, it propels us. Òun ló máa ń fún wa lágbára. It gingers us. It gives us that zeal. Because tí a bá ti ṣépè yẹn báyìí, ara mi gan ò kí ń balẹ̀. Ohun tí ta bá ṣépè yẹn. So gbogbo ẹ̀yin kí ni ẹ̀yin supporters club ẹ̀ ẹ jókòó sí, ṣé ẹ lè sọ̀rọ̀ mọ́ ni? Ṣó ti tán ni?
Wọn ò sọ Kankan mọ́.
Because you thought he wouldn't attend that kini. He came, he was invited and he came. Oluwalo is not bigger than anybody.
He's not.
He's not bigger than the government of Nigeria. We are citizens of this country. He doesn't have more right than I do. So tó máa pè wá, àjọ máa lọ náà ni, and we are ready to àjọ máa fà á jáde lẹ̀dílẹ̀ ní ohun tí tá a bá conclude kìíní, tá a bá mọ ibi tí Ìyábọ̀ bá wà, we will continue to press his neck. A máa di ọrùn ẹ mú ni, because we have held your neck already and we are pressing it. We have held your neck to the ground. So there's nothing until you bring this lady out and the children. Àwọn wèrè kan náà dẹ̀ ṣe ń lọ síbẹ̀. Wọ́n sì máa ní daddy gbàdúrà fún
Olórí burúkú ni wọn, àwọn olórí burúkú àṣírí àdáradá táyọ̀ wọn máa bàjẹ́.
Daddy, ẹ jọ̀ọ́, àdúrà títí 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 títí, àdúrà ò gbà. Àgbàwẹ̀ fọdún 2, àwẹ̀ ò gbà. Ẹ wá sọ pé Jésù wèrè kan wà níbì kan, kò ní dáa fún Jésù yẹn, kò ní dáa fún yẹn. Ọlọ́run yín tẹ̀ ń pè, Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí Mímọ́ yín yẹn, wọ́n máa pàṣán ni. Ẹ gbé Báíbù wá, ẹ wá gba gbogbo nǹkan wa. You took away our mineral resources. Ẹ wá gbé Báíbù lé wa lórí, ẹ wá gbé Báíbù lé wa lọ́wọ́. You took over our industrial estates. Church ló kún gbogbo bẹ̀. And you expect this country to be better? You expect this country to prosper pẹ̀lú gbogbo nonsense tẹ̀ ń ṣe? Productive hours tó yẹ káwọn èèyàn máa lò níbi iṣẹ́, wọ́n lò nínú
Ṣé ẹ rí àdúrà àwọn tó wà lábẹ́ àwọn olórí burúkú àṣírí rádaràdà ìṣá tí ó kàwé tí ó kà mọ́?
Yes, and they still go to those churches. They still under the administration. Kò ní dáa fún yín, kò ní dáa fún àná ìtì yín. Ó ní ọmọ kan tó máa ń jáde lórí FYP ní ọmọ kékeré yẹn, mi rò pé ọmọ yẹn ti pé 5 years, tó ń kọrin. Ẹ ti gbé kó máa kọrin when your counterparts something.
Bẹ́ẹ̀ kékeré yẹn bá yá bí Bẹ́ẹ̀ ọmọ kékeré yẹn.
Ẹ ọmọbìnrin, yes, ọmọbìnrin kan báyìí tí àwọn kan wá sọ pé yẹn kò jẹ́ kọ́mọ yẹn rest, ṣé ọmọ yẹn ò kí ń lọ sí school ní wá ní ó tì ó. Àwọn kan wá sọ pé tọmọ bá ti ní talent, ọmọ tí ò ti pé 5 years, that àwọn táwọn èèyàn lo mí ní fún kínní ẹgbẹ́ sí church tó yẹ pé wọ́n fi ń gbowó ni. Gbogbo nǹkan tó rí mọ́nu church yẹn, iṣẹ́ ṣe yìí náà fi ń ṣe o. Wọ́n máa ní Jésù kan wà níbi kan. Ẹjọ́ gbogbo they build this thing, gbogbo àwọn tó ń gbé kínní ìwà, tó ń gbé kínní ìwà sí Nàìjíríà, ẹjọ́ ṣọ́ máa ń mẹ́mìí ni. Mo ṣáà ti lọ sí church òyìnbó rí several times, èmi ò rí wọn kán mẹ́mìí rí. Àwọn olórí burúkú rẹ agbóhùnkè yín àbí kílẹ̀ ń pè mí ò morúkọ wọn, kinní kan kinní kan tó máa wá sí bíbà, tó máa wá ṣe miracles.
Arrange
Miracles have they been able to do in their countries? Eh? Paul Enenche ń tiẹ̀, ó lọ sí Port Harcourt, ó lóun ṣe miracle sọnù. At the end of the day, ṣe mọ̀ pé colour kan náà ni gbogbo crutches tí wọ́n kó dání wá?
Bẹ́ẹ̀ni, tuntun tuntun.
Somebody was now asking him pé ṣọ́n fi ṣàǹkó ni. Ẹni tí o ti jẹ́ pé was blind from birth o, ẹnìkan ojú ẹ̀ fọ́ láti inú oyún, wọ́n wá la ojú ẹ̀ tán níbi miracle ìsọnù wọn, ó wá lọ sáré báyẹ̀ ẹ̀. Ẹjọ́ bó ló ti rí ìyá ẹ̀? Báwo ló ṣe mọ̀ pé ìyá òun ni? A kì í rorí àwọn òpònú àti àwọn ọlọ́pọlọ lílo àwọn náà ń ṣe ẹ̀sìn religion, ló ń ṣe religion àgàgà Christianity wa yìí. Ṣebí ẹ kí lorúkọ wèrè tó lóun jẹ́ Nathaniel Bassey nsìn? Ṣé mọ̀ wọ́n ti náà ṣe hallelujah hallelujah challenge tó máa pa wọ́n?
Àwọn olórí burúkú, bẹ́ẹ̀ni.
Like your miracle.
Bẹ́ẹ̀ni.
Àbí wọ́n máa wọ wedding gown òfò tó máa pa wọ́n, tó ní kó máa gbàwẹ̀ 6 a.m. to kìíní kan àbí kí ló pè é, kó máa fi ìyà jẹra wọn, kó máa gbàwẹ̀. Jésù tí ò lè dé mọ́ bẹ́ẹ̀ ní ìkúkú ti sọ fún wọn pé Jésù ò ní dé mọ́. Ọmọ Adébóyè, wo bó ṣe tóbi tó ń yíjì káàkiri. Ẹjọ́ ṣé yẹn ń gbàwẹ̀? Ẹ Adébóyè náà ló máa yàn àwẹ̀ fáwọn èèyàn. Ọmọ ẹ̀ dẹ̀ ń yíjì káàkiri, ẹ kò rí nǹkan ṣe sí. And we are still here. We are not using our brain, and these people will continue to lie to us. They will continue to deceive us, and then we will take everything tó ń sọ. Kò sí ẹ̀kúkú sí ètò kan, because everywhere tèmi bá ti lọ, lèmi ń tẹ̀ sí wọn lójú, mo ń tẹ̀ sí wọn lójú ni. I don't care. Èmi, wọ́n ti pè mí antichrist ni mí. Mi ò rán Jésù. Jésù ọmọ mi rí. Ọmọ Àkókò ni mí, Ondo State ni mo ti wá. Ilé bàbá mi wà lákòókò. Kò mọ̀ mí ní Jerusalem, ọmọ mi. Jésù fúnra ẹ̀ gan máa lè ní, torí wọn ò mọ ní Jerusalem, wọn ò gbà sókè wà ní tèmi ti jẹ́ kí n fi Ṣàngó lẹ̀, kí n fògùn lẹ̀, kí n fọyá lẹ̀, kí n fi èṣù lẹ̀, ẹ́ kí n lọ máa gbé àwọn òrìṣà tí ó gbè mí, tí ó mọ̀ mí.
And that is what they use for this their Christianity. Gbogbo wọn náà fi di àwọn èèyàn náà fi dè wọ́n mọ́nú church yẹn, and you still go there. And when you are thinking reasonably, they will start talking to saying that ọmọ èṣù ni ẹ, ọmọ èṣù ni mí o. Whatever tẹ bá fẹ́ sọ ju whatever name you want, wọ́n ti ṣe fídíò àwọn ará lámọ̀ wèrè máa tag mi lórí kí ló kémi àti kí ni tèmi àti ẹ̀ ti jẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó ń ṣe fídíò, tó ṣe ẹ lè ṣe fídíò without tagging me ní? Kí ló kàn mí? Ṣé mi ni mo kó bá Jésù yín àbí mo ní ká yé Jésù yín bàjẹ́? Ṣé mi ni mo disgrace Jésù yín ni? So kí ló kàn mí? Why you mentioning me in your videos? What have I got to do with you? Kí ló wà láàrin mi àti ẹ that you be mentioning my name? Ṣé mi ni mo ní ká yé Jésù bàjẹ́ nàbí ẹ̀yin kan lè bójú Jésù yín jẹ́?
Wọ́n bàjẹ́ o.
Ẹ̀yin Jésù yín.
Wọ́n bàjẹ́ o.
Yes.
Wọ́n bàjẹ́ o.
Jésù yẹn bá wà láyé ń sìn, mo sọ pé àwọn tó máa ti nà pa máa ti nà pa, àwọn tó máa ti gbé lọ sẹ́wọ̀n ti máa gbé lọ sẹ́wọ̀n. So we are not ẹrù ọba wa o, we are not afraid o, we are not afraid. We are waiting. We are trying to use the law. That's what we are going to do. We are going to be patient enough to do the right thing. We are not going to do gra gra, but we are not backing down. We are still on it. We are going to say it again.
We are on it
Yes. Olúwa listen and listen good. And I want to man screen record for him. Jẹ́ kan screen record for him. We are on it. There's nothing you can do about it. You were the last person that was seen, Iyabo and the kids were seen with. So wọ́n ló máa sọ fún wa ibi tí Iyabo wà. So wherever you kept her, you are going to bring her out from there. We don't want to know. You said she's in France, that you had written a letter for them to deport her. We are waiting for the acknowledged copy of that letter because the IPO specifically asked for it, that òun náà fẹ́ follow up. That òun fẹ́ get in touch with that your contact in the French embassy that you sent your letter to. Gbogbo atrocities ẹ̀ tó ń ṣe ní Italy, tó ń ṣe ní Finland, tó ń ṣe ní UK, tó ń ṣe ní Canada, gbogbo ẹ̀ la máa tún fó. Tí ìgbà tí a bá ti dé bẹ̀, when we get to the bridge, we will cross it.
Kò mọ tó ń bọ̀ sẹ́, kò mọ tó ń bọ̀ mọ́ Samuel, kò mọ tó ń bọ̀ sẹ́, eré náà pè é.
Yes, wàá mọ̀ pé fàájà tó ń bá fà á, ẹ́ fàájà tó ń bá fà á àkèrè. Even if RD says he doesn't want to do again, àwọn kan ò ní gbà.
Nígbà tó rí
Even if I decide that today I don't want to be part of Faja again, àwọn èèyàn pọ̀ ńlẹ̀. That we have a lot of invisible Faja evangelists. That they are orí wọn ti gbálẹ̀ seriously. They don't come out to talk. They don't do anything. They are underground. They are Seriously, they are working relentlessly to make everything work.
No going back o.
Àwọn gan, they are our backbone. Àwọn náà ṣiṣẹ́ fún wa. They are working for us. They are pushing us out there. Out there. So we are not going anywhere. So even if I decide today that I don't want to be a member of this movement again, because this is a movement. It is a And it's a very strong one.
Ó kúrò blogging.
So how the God does not even have any control over it. Like, ó ti bí àwọn ẹ̀hànnà sílẹ̀, he can't control them. He can't tell them that òun ò ṣe mọ́. So if even RD, if he says he doesn't want to do Faja again, we move. So even if I decide that I don't want to, if the Bishop Andrew says he doesn't want to be part of this, or Godfather says he doesn't want to be part of this thing again, we move. So how do no shaking? Even if I decide that I want to betray you today, àbí kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
No shaking.
A lot of people are out there continue to
Àti ẹ̀ divine connection yìí lágbára sẹ́ ẹ̀, kì í ṣe téèyàn kan lè wọlé sí lára, kò yẹ ẹnìkankan nu wọn. Èmi ni oorun tí mo sùn bí mo délé láàárọ̀ yìí, mo Samuel, tí mo sùn tí mo jí, èmi ni mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Entourage tí wọ́n kó jọ, tẹ́ bá rí tí wọ́n fi fẹ́ mú mi ní àwọn wèrè yìí. Ah, hey, hey, ìbọn náà yìn tẹ́lẹ̀ àti kí wọ́n máa gún ọ̀bẹ. Ọ̀tẹ̀ yìí, wọ́n ń kọ́ nǹkan pé gbogbo ibi tó bá wà, mo fi títóbi Elédùmarè ṣẹlẹ̀, tó bá ti fi pé bí mo wà bí bàbá wọ́n ẹ mọ tí àwọn ọlọ́pàá bá ní "Maintain this perimeter, maintain this perimeter", wọ́n ń kọ́ straight, wọ́n á dẹ̀ fi bá bu ayò oníná síbẹ̀ láwọn wèrè yìí. Ṣé wọ́n máa ń mú atẹ́gùn ni?
Ọlá ọmọ ọlá, please come up. Ṣé mo ó sọ̀kalẹ̀? Mo sọ fẹ́ kó lọ sí church. You can't tell us this. We don't do this here.
Kí ló tó ṣe?
Sọ pé no, objectively you can never condemn religion. Kò ní dáa fún Jésù yín, kò ní dáa fún ara yín. I'm saying it again. What is the meaning of that? Wọ́n ọmọ àlè yìí, ọmọ àlè ní ẹ̀nà.
Ọlá ọmọlá, ta ló sọ fẹ́ pé à ń promote ìṣẹ̀ṣe? Ò ní ṣoríire.
Ní Jésù ti mọ̀ ẹ́ rí.
Mo rò pé lórí burúkú ni ẹ́.
Fún Jésù ẹ̀. Mo tún sọ again. Come up here. Kò ní dáa fẹ́, kò ní dáa fún Jésù ẹ̀.
Ṣó ti gbọ́?
Mo rò pé lórí burúkú, mo rò Mo rò pé lórí burúkú yẹn, mo rò pé yàn ní ẹ tẹ́lẹ̀ ló jẹ́ kí n gbé ẹ wọlé.
Ìṣẹ̀ṣe ń bí báyìí.
Ó ní sóríire.
Love and humanity kọ́tà gbé dání nìyẹn.
Ó ní sóríire.
The way you were talking the other time, I just kept quiet for you. I knew where you were going and I knew what you were pointing at. Kò ní dáa fún, kò ní dáa fún Jésù. Ẹ̀yin olè orí pẹpẹ yìí. Ẹ bá yé àwọn èèyàn jẹ́ ní Nàìjíríà. Ẹ bá yé wọn jẹ́ tán. Àwọn èèyàn yóò dẹ kalẹ̀ tẹ́ pé ṣọ́ọ̀ṣì náà jókòó sí. Ó ẹ̀ sọ̀rọ̀, wọ́n sọ pé no objectivity. What are you trying to say? What are you talking about? Kí ló ń sọ? Kí ló ń sọ? That's your Jesus. Kí ló ti ṣe fún ẹ?
Ọlá Ọmọlá.
Done for you.
Ọlá Ọmọlá, sórí ìgbèkùn táwọn èèyàn wà as a result of this religion.
Ṣe ni ritual jẹ́ náà bí àwọn ìpọ̀rípọ̀ bàbá ńlá bàbá yìí sí ni. Kì í ṣe bẹ̀rẹ̀ náà bí àwọn ìpọ̀rípọ̀ bàbá ńlá yìí sí. And when we were even doing our rituals, life was sweet. Life was better than this. We had peace. We had everything. Everything was working for us. Nigeria was prosperous. We were doing everything. We were not living in fear. Ìgbà tá gbé Jésù ní dẹ́sìn, òun ni gbogbo ayé bàjẹ́ tán. Àbí?
Ẹ jẹ́ kí n gbé sókè, mo fẹ́ fún ní lecture kan. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo sàmù.
Ó sì gòkè.
Ọlá Ọmọlá, mo fẹ́ sọ nǹkan kan, wàá gbọ́ràn, wàá gbọ́ nǹkan kan lẹ́nu. That is if you have conscience. Mo máa ń gbé àwọn èèyàn wá sókè kí n gbọ́ opinion nǹkan tí wọ́n ní when they can put together what Nigeria was and where we are today. And that is why I started with the illustration that I started with. And I think that somebody who is sensible will understand where this page is coming from. That we don't promote anything here. And as a matter of fact, I have videos where I have collected money before lọ́wọ́ babaláwo fún client, fún ẹni tó gbà. And if you are not new on my page, or bóyá if you are new, then you keep quiet to know what that page stands for. But for you to be in the comment section to say that pé I'm promote ìṣẹ̀ṣe, then I think you are the mo ń try láti wà very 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 lenient today because me ní energy, mo ṣe ṣe 12 hours, say how many days ìtàn ni. Now you came up, I allowed you to speak, thinking that okay, you would say something that is very sensible. Now you are saying that I'm promote ìṣẹ̀ṣe. Give me, please unmute and give me one instance where we promote or where we have promoted ìṣẹ̀ṣe. Please unmute.
All right, everybody. Mo rò wípé tí mo ṣe wọlé sí òkè yẹn, you bring me up to share my own opinion.
This is not a page for your own opinion. Social media, ọmọ ọlá ọmọlá, social media náà pé you have your page, right?
This is social media. Everybody.
Then you go and use your page to promote your
Family.
Objectivity.
Affect every other person in Nigeria.
Ṣé o ní page àbó ní page? Ọlá ọmọlá, ṣé o ní page àbó ní page?
Go and do it on your page, please.
You have your page, they call it social media, but coming on somebody's page to launch whatever belief.
Somebody, you are a learned
No, we are not. It is part of being learned that you will know that nǹkan tí wọ́n bá ń ṣe lórí page èèyàn. Mo ń bọ̀ mọ́ Samuel, mo ń bọ̀. It is not object. Mo ń bọ̀, mo ń bọ̀. Hello? Mo ń bọ̀ mọ́ Samuel, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n sọ gangan fún bọ̀bọ̀ yìí, mo ń bọ̀ mọ́ Samuel. Ọlá Ọmọlá, Ọlá Ọmọlá, Ọlá Ọmọlá.
Ó ti alert me already.
Ọlá Ọmọlá, ṣé o ń gbọ́ tí mo sọ?
Mo listen sí ẹ, mo listen.
Objectivity tó o sọ yẹn, there is nothing objective about truth, love and humanity.
Truth lover wo ni ẹ́? Truth lover wo ni ẹ́?
Àwọn òbí ẹ máa gbé ẹgbẹ́ ni ó ní sí oríire.
To be condemned.
Gbogbo bíkíbi tó o bá ti ní nídìí láyè, wàá máa tẹ́bọ̀ láti bẹ̀ ni ó ní sí oríire.
For a very long time.
Àwọn òbí ẹ máa gbé ẹgbẹ́ ní ìwọ lórí burúkú aláyé bàjẹ́ yìí. You think we have a page for non-entities like you? Ó ní sí oríire.
Useless.
Wọ́n máa gbé ẹgbẹ́ ní ògùn máa fi ẹ̀jẹ̀ wẹ̀ ní.
Ṣé wọ́n láti
Olórí burúkú aláyé bàjẹ́, ó ní sóríire. Gbogbo tó dùn lé ayé ọmọ parẹ́ ni. Now I understand where you're coming from, pé Muslim ni ẹ́, wọ́n mú ẹ lọ sí Christian church school, wọ́n wá Christianize ayé. Ayé ò ní nítumọ̀, ó ní sóríire.
Jẹ́ bá ń kó èpè bo olórí burúkú mi ní kọ́pì lẹ́ẹ̀lẹ́ni, wọn ò ní ṣoríire. Gbogbo tó lùlẹ̀ ayé ọmọ bàbá tó fi owó yẹn gan rẹ lọ sí school, wọn ò ní jèrè lórí ẹ. Iṣu ẹ ò ní jiná fún wọn jẹ. Kàkà tí iṣu ẹ fi máa jiná fún wọn jẹ, yóò jóná ni, ó jóná máwọn òbí ẹ lójú ni. They go on social media, you have your page. Go and promote whatever you believe. What our page stands for is truth, love and humanity. Iṣu ẹ máa jiná máwọn òbí ẹ lójú ni, ó ní ṣoríire. Wo lórí burúkú aláyébàjẹ́ yìí. Ó wá ń dá dọ́gbọ́n sásá bẹ́ẹ̀ pé I understand why you are saying and everything. Inú mi dùn pé mo Samuel tètè káàkiri ọgbọ́n wèrè tó ń dá. Ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀ràn kíran ọmọ àlè rádaràda. It is a social media, you have your own page. Go and promote whatever you believe. This is our own page. If whatever we are doing doesn't align with what your fathers, your mothers raised you with, then you have off. Olùsí ọmọ àlè rádaràda.
Màlẹ̀ àgọ́ màlẹ̀ doesn't have to be here. Only for great grandfather àwọn.
Ṣẹ̀gbọ́n, ẹ wo wèrè, ẹ wo ẹni tí mo gbé wá sókè by mistake. Listen to yourself. Ẹ wo spelling listen ẹ lọ́mọ olórí burúkú tí bàbá ẹ máa pasán lórí ẹ̀ yìí.
Ẹ ti mọ̀ pé ọlọ́pọlọ dídọ́ ni nà wọ́n.
Ẹ wo spelling listen ẹ, ẹ wo spelling ẹ.
Brain is under your feet. Under your feet ibẹ̀ ló you left your brain at the door.
Ẹ̀yin olùsí olórí burúkú ẹlẹ́sìn rádaràda.
Ẹ bá lọ wá àti ẹ̀mọ́ ibi tó ti já wá tí ò lókun lọ́rùn. Àwọn great grandfather ẹ̀, àwọn tó yẹ pé ìṣẹ̀ṣẹ̀ náà fi bọ́ wọn yáwó ìkọ́ lórí burúkú ni wọ́n nìyẹn. Ṣé ìwọ ọmọ Jésù rí ni? Ọmọ Jésù rí tó wá dé sí bíbà tó ní kinní kan kinní kan kinní kan. Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Who are you? If you don't like what we do here, you don't have to be here. Take it to your page. No, go and promote your Jesus, your Allah on your page. With anybody.
Nígbà tí yẹn pé bóyá fokùnfà ẹnìkan kan wá sí bíbá ẹ. Ní tí wọ́n bá ń ṣe nìkan tí ò bá tẹ́ mi lọ́rùn, máa ń kúrò bẹ́ẹ̀ ni. Lórí Muslim wèrè tí bàbá ẹ̀ tó ní bàbá òun àtìyá òun ṣe ń sìn yìí. Inú Muslim yẹn náà láti rí wípé Muhammed fẹ́ ọmọ ọdún 6, ó ń bá a sùn lọ́mọ ọdún 9. Gbogbo ọmọ tó bá jáde lára ẹ̀, ìbànújẹ́ ọmọ bá wọn ní ìyẹn tó bá wà láyé láti bímọ níwọ̀ ọmọ ọlá ọmọ láì ó ní sóríire.
Àṣẹ.
Ìyá ẹ máa fojú sunkún ẹ ní, ìyá ẹ máa fara jẹlẹ̀ bí ọ̀pọ̀lọ lórí ẹ ni.
Àṣẹ. Gbogbo nǹkan tí ìyá Ìjẹ̀ṣà ń go through tẹ̀lé ṣe support religion ní àwọn ọmọ, all your offspring tó bá ti tóbìnrin, they will pass through it.
Kò lè bímọ tó máa dàgbà.
Máa ti gbọ́ àwọn ọmọ ẹ̀ kiri.
Bó ṣe wà, kò lè bímọ tí ó dàgbà, kò lè jẹun tí ó yò. Bó ṣe wà, ó ní kú síbi tá a ṣe wà. Ọlá ọmọlá, ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, à ń kí à ń sọ olóhùn òfẹ́ mẹ́ni tó kú. A ní ká máa ṣe with respect tẹ́lẹ̀, ó ní soríire. Gbogbo nǹkan, gbogbo tábàlíjọ kan tí bàbá ẹ̀ fi dunnú lórí ẹ̀ rí láti ẹ̀ ní ìlọ, ìbànújẹ́ ni fún bàbá yẹn lórí ẹ̀ títí tí wàá fi jáde ní fọ̀nà ṣùfọ̀dù kúrò láyé. Ẹ̀yin olóṣù olórí burúkú yìí. Kí ló dé tí wọ́n fẹ́ máa wá dọ́gbọ́n promote Islam lórí níbí báyìí? Ó ní ṣoríire pẹ̀lú gbogbo àwọn àfáà yín, pẹ̀lú kúrà, pẹ̀lú Muhammed yín tẹ̀ ń pè ẹ̀ níjọ ṣoríire papọ̀, ayé yín máa bàjẹ́ ni. Ẹ̀yin ọmọ ọ̀rọ̀ kíran rádaràda yìí.
Kẹsẹ̀ fò, kí ló tún dé o? Ṣé o fẹ́ kó fojú sunkún wọ náà ni, àbí káyé tiẹ̀ náà parẹ́, àbí kò pasán? Ó dẹ̀ kó rí yín ti dàrú wá síbí báyìí lálẹ́ abẹ́ ìmọ̀ bí tẹ́ ń bọ̀ ni. You don't know where you are coming from.
Eré náà rò pa ń ṣe.
Péjì à ń gbọ́ àgbọ̀n kankan o, wọ́n ti gé wa létí lọ. Tó bá ti mọ̀ pé ò fẹ́ kí wọ́n fojú sunkún ẹ̀, kán gbé ẹ̀gbìn lọ́sàn-án gangan, kó tètè ya gbé ẹnu ẹ̀ dákẹ́, torí o máa forí kó jábì yẹn sí i. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ fún ẹ, because gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ló pọn náà máa jìdèdè fún ẹ. Wọ́n mú àlè burúkú, ọmọ olórí burúkú lòṣì oníta fún àti Jésù ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
À ń kí à ń sàn wọn lóun mẹni tó kù, wọn á pásán ni.
Ẹ ká sàn àbí ẹ pé gbogbo ilé.
Iron Man.
Mo kí yín o, ẹ pẹ̀lẹ́. Ẹ fọwọ́wọ́nú. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, nǹkan táwọn òyìnbó ń pè ní death throes ló ṣe Kìrìsìtẹ́nì àti Islam. Tí civilization kan àbí ideology kan tó bá ti fẹ́ kú, exactly nǹkan tó máa ó dẹ̀ máa dùn wọ́n. Dídùn wọn tó ń dùn wọ́n yẹn ló jẹ́ kó máa wà bó ṣe ń wù wọ́n. Mo ń wo ọ̀gbẹ́ni kan lórí YouTube lẹ́ni, Parara News ló ń pè é. Ìgbà tó máa sọ̀rọ̀, ó ní this una God of Jesus àbí nǹkan. Kò pé ní God, no, ó ní Christian God, ẹ̀hẹ́n, ó ní Christian God. Tó bá jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní akọ̀ ní God, ṣùgbọ́n sì ó ti di Christian God. Ó mìíràn pé àwọn èèyàn ti ń sọjí, àwọn èèyàn ti ń mọ̀ ẹ́ pé Christian God ni nǹkan ní Olódùmarè. God àwọn Christian kì í ṣe Olódùmarè. Mo wá tún gbọ́, mo wo fídíò kan tí former vice president tó
Ọ̀ṣínbàjò, bẹ́ẹ̀ ni.
Tó ní Western civilization, wípé Western civilization, àwọn ló gbé òtítọ́ wá, truth in commerce, truth in business, àwọn Calvinist, àwọn ẹgbẹ́ àwọn olófà wọ́n rí làwọn orúkọ yẹn, àwọn òyìnbó yẹn mú ní abẹ́rẹ́ nǹkan odidi former vice president.
Imagine. Odidi professor.
Fẹ́ tó rò pé ìlú òyìnbó ní òtítọ́ ló ti jáde, tó ń ka gbogbo àwọn ancestors wọn lamẹ́ríkà àti ní Britain, tí ò mọ títí ẹ̀, tí ò mọ táwọn.
Nǹkan ti ṣe wá.
Ó kan mí lóminú.
Nǹkan ti ṣe wá.
Kí òyìnbó tó dé làwọn ancestral mothers wa tó máa gbé àtẹ síwájú ilé báyìí, tó máa wà lẹ́yìn, tó máa lọ dáná, tó máa lọ tọ́jú ilé, tí ò dẹ̀ sẹ́ni tó máa jí nǹkan kan lórí àtẹ wọn, tó máa mú òkúta òkú mẹ́ta, tó bá jẹ́ cowries 3 bíi
N tí wọ́n ń lò, bẹ́ẹ̀ ni, n tí wọ́n ń lò lélẹ̀.
Wọ́n máa kó síbẹ̀ so that ẹni tó bá ń kọjá mọ̀ ẹ́ pé cowries 3 ló yẹ kó drop, tó bá fẹ́ yọkan, tó bá fẹ́ méjì, kó drop mẹ́fà. Wọ́n dẹ̀ ṣe máa drop ẹ̀ ní ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó máa fọwọ́ kan owó yẹn títí tí ẹni tó ní ọjà yẹn máa fi jáde, tó máa parí nǹkan tó ń ṣe lẹ́yìnkùlé, tó máa fi jáde, tó máa kó nǹkan ẹ̀. Wọ́n ní ibo làwọn Calvinist wà ń gbà yẹn, ibo làwọn gbogbo àwọn tó ní wọn, àwọn lọ gbé truth in commerce, truth in business, truth in gbogbo ẹ̀, human relation, ibo náà wà ń gbà yẹn? Àṣà àti ìmọ̀ wọn gbà yẹn. Fẹ́rí ọ̀rọ̀ yìí ó kan mí lóminú, ó dẹ̀ mo dẹ̀ mọ̀ kó kàn yín náà lóminú. Mo kọ̀ wá ní kẹ́ ẹ sọ fún mi pé ẹ wo iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ayé ń bọ̀ o, òun mọ̀ o, ẹ máa tẹ́wọ́ sí i, ẹ tẹ́pá sí i, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹ má jẹ́ kó rẹ̀ yín.
Àkórẹ́ mi tún.
Àwọn èèyàn tí ń ta jí, àwọn èèyàn tí ń sọ jí, wọ́n ti ń sọ jí. Obìnrin kan tèmi àti ẹjọ́ wà nínú ẹgbẹ́ kan some 10 years ago, obìnrin yẹn ajágbe mọ́ kèfèrí ní bá ṣe mi máa ń pè é, born again lẹ́nu, born again Christian. Kò ń fẹ́ gbọ́ anything, kò ń fẹ́ gbọ́ pé ìṣẹ̀ṣe or anything, pé ó ìgbà yẹn kẹ̀dẹ̀rẹ́ èbí gan tiẹ̀ tí ó ti ń ṣe lára mi nípa Christianity. Mo pera mi ní agnostic, pé mi ò tiẹ̀ mọ̀ mọ́, pé kọ́ ṣàfihàn lẹ̀, kò tiẹ̀ fẹ́ gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn. Àtẹ̀jíjọ́ kan báyìí ló bá pè mí sí group kan, ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ní àhà, ìyá alágbájá ẹ̀ ní òye àwọn ló yà yín lẹ́nu ni. Ó wá ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi bí wọ́n ṣe jẹ́ ìdílé àwọn nígbà wo nǹkan nǹkan, wípé òun jí lọ. Tírú ẹni yẹn bá fi lè jí, tá à ń pè ní ajágbe mọ́ kèfèrí, tá a bá dẹ̀ ní kèfèrí wà wá báyìí là ló ń bá wí yẹn, tó bá fi lè jí, mi ò rẹni tí ò lè jí láyé. It's only a matter of time. It's only a matter of time.
Ẹ ṣé, ìyá mi.
Please continue doing what you are doing. Ṣọgbọ́n.
Ẹ ṣé, ìyá, thank you so much.
Bishop Andrew ló pè mí wá sí
Ẹ ṣé. Sure Daddy, ṣe wà ń bẹ̀? Sure Daddy.
RD, yeah, RD, you are gallant.
Gala always ni, always gallant ni, ó pọ̀ lẹ́ẹ̀bí yẹpẹ̀ sá.
You are gallant, you are gallant. Mo Samuel, you are great.
Bẹ́ẹ̀ni.
You are great. Ẹ mọ̀ pé bàbá Ọmọláyẹ, Ọlámọláyẹ, ó ti ń sọ̀rọ̀ náà. I thought you bring me up before Mo Samuel. Mo fẹ́ attack ẹ̀ straight ni. Ṣùgbọ́n bí Mo Samuel ṣe wá attack ẹ̀ yẹn, inú mi wá dùn. Inú mi dùn gan ni. Ṣé ní nípa tó lu àlọ́ ló máa sunkún láàsì o?
Àṣẹ Èdùmàrè.
Kó máa sáré nìṣó.
Ó máa provide ìyàbọ̀, á provide. Bẹ́ẹ̀ni.
Á sunkún tó máa bẹ̀bẹ̀ torí ó máa ṣẹ̀sín ẹ̀sìn ayé tó ṣẹ̀rí àṣírí yẹn ti tú. Ṣẹ́rí bẹ̀ Nigeria as we are, wọ́n ti àti sorí kodò. So ẹni tó máa dìde fóòtọ́, we are just kò tiẹ̀ sí ni. Do you think you can find somebody like you?
In this present Nigeria, we cannot find somebody like you.
Wọ́n fẹ́ láti fowó pa mí lẹ́nu mọ́.
A fẹ́ ṣe.
Wọ́n á ṣe ni.
Iṣẹ́ yẹn pọ̀.
Ó pọ̀.
Wọ́n dẹ̀ kí má gbogbo lóhùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ́n má gbogbo lóhùn. Ayé ò lè pohùn RD. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n á gbọ́ pìtìpìtì, wọ́n á gbọ́ wòtòwòtò. Wọ́n and they will learn the hard way. Torí pé wọn ò fẹ́ gbọ́. Wọ́n fẹ́ máa yí wa. Kò sẹ́ni tí ò mọ̀ tán náà. Bá a ṣe ń sọ yìí, kò sẹ́ni tó fẹ́ sọ pé òun Bíbélì tó gbé wáyé tó fi turn upside down pé irọ́ ni.
Òmùtọ́, bẹ́ẹ̀ ni.
Bíbélì pé irọ́ ni wọ́n mọ̀, ṣùgbọ́n torí nǹkan tó máa jẹ.
Jẹ, bẹ́ẹ̀ ni.
Nǹkan tó máa jẹ yẹn pé "Ah, ṣé ìkòkò ọbẹ̀ á dẹ̀ wà fọ́ báyìí?" Kò wá fẹ́ jẹ́ kó padà. Ẹ àwọn dà ẹ ayẹni gíga ẹ kíní àṣẹ òde.
Gbogbo wọn dà.
Wọ́n lè dùn mọ́ ǹsìn. Wọ́n lè dún mọ́ náà. Ni wọ́n lè dún, wọ́n lè ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ tí kò àwọn bàbá bàbá wọn, àwọn Adébóyè nǹkan, gbogbo wọn ni wọ́n, gbogbo wọn náà máa ṣẹ̀sìn láàsì.
Àṣẹ Èdùmàrè.
Torí ìyà yẹn ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ìyà yẹn ti pọ̀ jù o. Ẹ wo bí wọn kàn kó wọn dẹ̀ ń kó wa ṣìdán, wọn dẹ̀ ń darí wa sí àhá. There's nothing going well in this country. Adẹ̀lẹ́ ń fojoojúmọ́ gbàdúrà. Àdúgbò mi lásán tí mò ń gbé, tí má máa fi rìn just 10 meters, I will count more than 50 churches. Ọ̀nà ò dáa. Inú mo ṣe wà sí power bank ni mo fi ń power phone tí mo fi ń sọ̀rọ̀.
Ẹ lè imagine.
You can understand it. Ẹ̀dẹ̀ lẹ́yìn gbàdúrà lẹ́yìn ṣe gbàgbé dóònà. Ẹ wò, Ọlọ́run àgbà wá ní àbí Èdùmàrè àgbà wá. Because all these people, gọ́ọ̀mẹ̀ntì ń lò wọ́n. Àwọn ló ń lò fún money laundering. Òun ló fún Olúwa ní flex pé òun bò kò dá mọ̀ pé eléyìí ti kọjá nǹkan tí federal government lè fara wọn sáàrin ẹ̀. Wọ́n lè fira wọn sáàrin ẹ̀ because this one is world matter. Case tiẹ̀ yóò ti káàkiri gbogbo àgbáyé. Kò sẹ́ni tó máa fẹ́ fi rẹ̀ sáàrin ẹ̀. Kí ẹni tó bá fẹ́ fi rẹ̀ sáàrin ẹ̀. Adi, you are gallant.
Ẹ ṣé bàbá. Thank you so much.
Fire has stayed and fire will top all of them.
All
Àwọn ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n ti bà yé àwọn ọmọ wa jẹ́, bà yé everybody jẹ́, gbogbo kókó. Àwọn ọ̀dẹ̀ fẹ́ wọn fẹ́ gbà lẹ́rọ̀, wọn á gbà lélẹ̀ níbi tá à ń bá lọ, wọn á gbà lélẹ̀. Bí Musa rẹ̀ ṣe sọ, àwọn kan wà tó pé máa ti rí wọn bá ti wọn máa kọ́ wọn, wọ́n á fẹ́ máa tag mi. Mo máa ń lálé wọn ni. Mo máa ń lálé wọn, á fẹ́ máa tag mi, wọ́n á máa pín invite mi sí program. Máa ń lálé wọn, ojú ẹsẹ̀ wọn á block mi. Ẹbí ń gbé èmi ò tẹ bábúlẹ̀sì yẹn, àwa àgbà ti dé. Àwọn tó jẹ́ wọ́n sì jọ bí àwọn ààrẹ ìjọba ń dùn àwọn láìtọ̀pọ̀ ẹ̀ wọ́n máa fà kára máa support wọn lábẹ́lẹ̀. Ọlọ́run Elédùmarè á fún wa ṣe àní ṣe lásán.
Ẹ ṣé bàbá mi. Àṣẹ Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé.
Carry on, bro.
Yeah. Sheila. Sheila. Or Sheila. Yemi. Yemi. Ṣé wà ń bẹ̀?
No, mo wà ń bí o.
Yes, ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, ma. Yes, ma.
Ẹ kú iṣẹ́, ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Mo fẹ́ sáré mention kankan, sister kan tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n mention vice president. Wọ́n mention nǹkan tó sọ. Ṣé rí iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe, iṣẹ́ tá à ń ṣe yìí, ẹ mọ implication iṣẹ́ yẹn. Ṣé rí vice president tẹ́ ẹ̀ ń sọ yẹn, àwa la mọ̀. Kì í ṣẹjọ́ máa yẹn láti sọ nǹkan tó sọ. Ẹbí mi pé kí ló dé, ṣe mọ̀ pé ibi téèyàn bá rìn mọ́ Máa rí.
Ló mọ̀.
Ẹni tẹ́ ń sọ pé vice president, ọmọ Èkó ni nà ó. Ibi tó pè nílùú ẹ̀, ṣó mọ̀lú ẹ̀ ni? Ọbẹ̀ kan lọ́bẹ̀ lọ yọjú wo bẹ̀ nígbà tó di vice president. So Nǹkan tí mò ń try láti sọ ni pé bí sister yẹn ṣe sọ̀rọ̀ yìí pé àwọn bàbá bàbá ẹ̀ sáwọn òyìnbó àbá àwọn aráàlú òyìnbó ló ṣe kinní kan. Báyẹn very ignorant. Doesn't know anything.
And he's a professor.
What professor? Kí ló ń kọ́ ní professor? Ṣebí law ló lọ ṣe law, ṣebí law nìkan náà ló lọ kà ń bẹ̀. Tó bá sọ pé èèyàn professor, téèyàn bá jẹ́ professor mathematics, àwọn bàbá wa, àwọn G.O wa, ṣebí professor ni wọ́n? What do they know?
What do they know?
They don't know more than that course tí wọ́n ṣe yẹn. Cannot go to the right nor to the left. So I can blame ẹni wọ́n yẹn. Ká ní pé ó mọ tẹ̀ ṣe rí ni, kò ní sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Ọ̀tọ̀ fúnra rẹ̀ kò mọ root ẹ̀. Ṣó mọ bàbá ẹ̀? Ṣó ó mọ bàbá ẹ̀? Kì í ṣe pé bóyá kò mọ bàbá ẹ̀ ni mo sọ.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
But àwọn parents wọn, àwọn grandparents wọn, ọ̀bùn wọn náà lu wọn, wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Irú bí àwọn kan ṣe máa ń sọ pé ok, irú ẹni tó sọ pé wọ́n ń promote ìṣẹ̀ṣe, ta ló ń promote ìṣẹ̀ṣe? Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe ṣe náà máa ń sọ fáwọn èèyàn pé kán lọ sílé wọn, kán lọ béèrè nǹkan tó ń ṣe nílé wọn. Wọ́n rán ẹni yìí pé kó lọ sílé ẹ̀, kó lọ béèrè, ta ló fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Olómọ̀ tó máa lọ. Wọ́n ní kí n kílà pé iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ rí iṣẹ́ yìí, ó jẹ́ kẹ́lòmíì lọ find out nípa tóun ti wá. Ẹ̀gbọ́n náà, nǹkan tá à ń sọ yìí. Wọ́n sọ sí pé ẹ̀ ń bo nílé ìtanìran Jésù àbí kinní kan. Ẹlòmíì á wò pé òkè ẹ̀gbọ́n wọ́n bò lè mí gangan ti wá pàápàá. Torí mi sì fẹ́ béèrè o, mi mọ̀ bóyá ẹ mọ̀, mi mọ̀ bóyá Bishop Andrew lè dá wa lóhùn. Ní ìlú wa Nàìjíríà yẹn, ilẹ̀ yìí ti wá. Ká dé Abẹ́òkúta tí mo béèrè ilé yín. Ilé yẹn ìbá àti fẹ́ẹ̀ wó tán, wọ́n á júwe agboolé yín fún wa. Yeah, ibẹ̀ yẹn máa ní ilé náà máa tiẹ̀ ti wó. Ibẹ̀ yẹn náà ti bí wọn. Ṣé wá rí Jesus Christ wá yẹn, ń bo nílé wọn?